Ẹ kú déédé àsìkò yìí. Ìròyìn àpapọ̀ la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa kàròyìn àpapọ̀ náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ olùdíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2023, Peter Obi, ti bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí ẹ̀rọ amúnáwá àpapọ̀ eléyìí tó bàjẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ di mímọ̀ wípé àwọn yóò fira àwọn jì láti dẹ́kun ìṣẹ̀lẹ̀ ìṣekúpara-ẹni lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹgbẹ́ àwọn olùtọ́jú aláìsàn lórílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ìkìlọ̀ ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 5. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí o látàrí òkú àwọn ọ̀dọ́kùnrin méjì eléyìí tí wọ́n ṣàdédé rí ní agbègbè kan nípínlẹ̀ náà. Ọwọ́ àwọn agbófinró ọlọ́pàá ti tẹ arábìnrin kan látàrí wípé ó gbé ọmọ rẹ̀ ọmọ tuntun jòjòló sọnù. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹnìkan tó fìgbà kan rí jẹ́ olùdíje dupò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́dún 2023, Peter Obi, ti bu ẹnu àtẹ́ lu ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) látàrí ẹ̀rọ amúnáwá orílẹ̀‐èdè Nàìjíríà National Grid eléyìí tí ó bàjẹ́ tí ó sì ti ṣe ìpalára fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ má gbàgbé wípé nígbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń polongo, ó ṣèlérí wípé tí òun bá kùnà láti pèsè iná mọ̀nàmọ́ná lóòrèkóòrè láàárín ọdún 2, kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n má dìbò yan òun ní sáà kejì. Peter Obi sọ di mímọ̀ wípé ní ọjọ́ 22 oṣù kejìlá ọdún 2022 ni ààrẹ Tinubu ṣe ìlérí náà. Ó ṣàkíyèsí wípé ẹ̀rọ amúnáwá àpapọ̀ National Grid eléyìí tó ti bàjẹ́ lásìkò ìṣàkóso ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) kò kéré rárá o nínú ìwé ìtàn orílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú owó tó tó àìmọye bílíọ̀nù dọ́là eléyìí tí wọ́n ti kó lé ẹ̀rọ amúnáwá náà lórí. Bákan náà, ó bẹnu àtẹ́ lu ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí ó ṣe mú àwọn iṣẹ́ ojú pópó lọ́kùnkúndùn ju ẹ̀rọ amúnáwá lọ, léyìí tó sì ti ṣokùnfà tí àwọn iléeṣẹ́ kan ti ṣe wọ́n ti wà ní títìpa tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sì ń gbé nínú òkùnkùn. Lákòótán, ó rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti mú ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lọ́kùnkúndùn. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti fi ìdí ẹ̀ múlẹ̀ wípé òun yóò fira òun jì láti gbógun ti gbígba ẹ̀mí ara ẹni lórílẹ̀-èdè wa Nàìjíríà. Bẹ̀rẹ̀ láti inú oṣù kejìlá ọdún tí a wà yìí náà ni àwọn yóò ṣe àtúntò lórí ìgbésẹ̀ náà. Olùdarí alákòóso fún ètò ìlera àti ọ̀rọ̀ àwùjọ Mohammed náà ló sọ di mímọ̀ wípé lásìkò ìpàdé ráńpẹ́ pẹ̀lú àwọn oníròyìn eléyìí tó wáyé lánàá òde yìí nílùú Àbújá. Ìpàdé náà ló ní ṣe pẹ̀lú gbígbógun ti gbígbìyànjú láti ṣe ikú para ẹni tọdún 2025, tí àkọlé ìpàdé náà sì jẹ́ yíyí ìpinnu ara ẹni padà lórí ìṣekúpara ẹni, tí àwọn yóò sì ṣètò ìrètí láti ipasẹ̀ ìgbésẹ̀. Àwọn àjọ elétò ìlera àgbáyé World Health Organization (WHO) náà ni wọ́n ti sọ di mímọ̀ wípé kò dín ní ènìyàn ẹgbẹ̀rún 724 náà ni wọ́n ti papòdà látàrí ìṣekúpara ẹni lọ́dọọdún. Èyí sì jẹ́ ipò kẹta tó ń ṣokùnfà ikú láàárín àwọn ọmọ ọdún 15 sí ọmọ ọdún 29. Ṣáájú ni gbígbìyànjú láti ṣekú pa ara ẹni náà ló máa ń yọrí sí ẹ̀wọ̀n lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ṣùgbọ́n ní báyìí ìjọba àpapọ̀ ti sọ di mímọ̀ wípé àwọn gbèrò láti yí òfin náà padà bẹ̀rẹ̀ láti oṣù kejìlá ọdún tí a wà yìí, tí kò sì sí ìjìyà fún ẹnikẹ́ni tó bá gbìyànjú láti ṣekú pa ara wọn mọ́, bí kò ṣe kí wọ́n ṣe ìtọ́jú wọn, gbígbà wọ́n nímọ̀ràn tàbí ṣíṣe alátìlẹ́yìn fún wọn. Wọ́n ní nítorí pé fífìyà jẹ wọ́n ni yóò mú nǹkan burú sí i, ṣùgbọ́n ṣíṣàtìlẹ́yìn fún wọn yóò dá ẹ̀mí wọn sí.
Ẹgbẹ́ àwọn olùtọ́jú aláìsàn lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ṣe ìkìlọ̀ ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 5 eléyìí tí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ Jímọ̀, ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí, látàrí wípé ìjọba kùnà láti dáhùn sí ìbéèrè wọn. Eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde eléyìí tó jẹyọ láti ẹnu akọ̀wé àpapọ̀ fún ẹgbẹ́ àwọn dókítà Agbọ̀n lónìí Ọjọ́bọ̀. Ìgbésẹ̀ ìyanṣẹ́lódì náà ló wáyé lẹ́yìn ìpàdé eléyìí tí ìgbìmọ̀ àwọn dókítà orílẹ̀-èdè Nàìjíríà ṣe lórí ayélujára lánàá òde yìí, èyí tí wọ́n sì sún ìpàdé náà di òwúrọ̀ kùtùkùtù òní Ọjọ́bọ̀, ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Wọ́n ní àjọ náà ti ṣe ìkìlọ̀ ìyanṣẹ́lódì eléyìí tí yóò bẹ̀rẹ̀ ní aago 8 òwúrọ̀ ọjọ́ Jímọ̀, ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí, tí yóò sì parí ní Ọjọ́bọ̀, ọjọ́ 16 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Wọ́n ní látàrí pé ìjọba kùnà láti dáhùn sí ìbéèrè wọn, wọ́n ní ọ̀pọ̀ àwọn ilé ìwòsàn ni wọn kò ní irinṣẹ́ eléyìí tó péye. Bákan náà, wọ́n sọ̀rọ̀ lórí iná mọ̀nàmọ́ná eléyìí tó ń ṣe ségesège, èyí tó lè ṣokùnfà ìpapòdà àwọn aláìsàn, àti nípa fífi ojú kéré ìwé ẹ̀rí àwọn dókítà akọ́ṣẹ́mọṣẹ́ àti owó oṣù wọn eléyìí tó kéré púpọ̀ sí ìdojúkọ tí àwọn dókítà ń dojúkọ. Lákòótán, ẹgbẹ́ àwọn dókítà lórílẹ̀‐èdè Nàìjíríà ti fẹnu kò láti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì lọ́jọ́ Jímọ̀, ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí látàrí òkú àwọn ọ̀dọ́kùnrin méjì eléyìí tí wọ́n ṣàwárí nínú kòtò kan lójú ọ̀nà Lásùn Ìgàndò nípínlẹ̀ Èkó. Wọ́n ní wọ́n rí òkú wọn lówùúrọ̀ kùtùkùtù ọjọ́ Ìṣẹ́gun, tí wọ́n sì ní wọ́n so ọwọ́ wọn mọ́ ẹ̀yìn wọn. Bákan náà, wọ́n ní wọ́n fi àpò ìkólẹ̀sí kan so ọrùn wọn pa. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí náà ló ti mú ìfura dání wípé ó ṣeé ṣe o kó jẹ́ wípé wọ́n kọ́kọ́ fi ìyà jẹ àwọn ọ̀dọ́kùnrin náà kí wọ́n tó ṣekú pa wọ́n, kó tó di wípé wọ́n sọ wọ́n sínú kòtò. Agbẹjọ́rò kan eléyìí tó jẹ́ olùgbé agbègbè náà ló ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ ìṣekúpani náà bí ohun tó lọ́wọ́ àwọn afiniṣògùn owó nínú. Ó ṣàlàyé wípé nígbà tí òun kọjá lọ ni òun ṣàkíyèsí wípé ọ̀pọ̀ èèyàn ni wọ́n dúró sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Ó ní àwọn òkú náà sì tuntun léyìí tí òun rò pé ibì kan ni wọ́n ti ṣekú pa àwọn ọ̀dọ́kùnrin méjì náà kí wọ́n tó gbé wọn wá sí agbègbè náà. Bákan náà, igbákejì alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Babáṣèyí Olúṣèyí, ti fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, tí ó sì ní wọ́n ti gbé àwọn òkú náà lọ sílé ìgbókùúsí àpapọ̀ nípìnlẹ̀ náà fún àyẹ̀wò lórí ohun tó ṣokùnfà ìpapòdà wọn. Lákòótán, iléeṣẹ́ ọlọ́pàá náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí láti mọ ìdánimọ̀ àwọn olóògbé náà àti ohun tí ó ṣokùnfà ìpapòdà wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa àti àwọn olùgbé agbègbè náà ni wọ́n ti ṣàwárí ọmọbìnrin ọmọ tuntun jòjòló eléyìí tí wọ́n lọ gbé sínú igbó kan láàyè nílùú Akwanga nípínlẹ̀ náà. Wọ́n ní ní ọjọ́ 10 ìyún àná òde yìí oṣù kẹsàn-án ọdún tí a wà yìí ní àwọn olùgbé agbègbè náà ni wọ́n kẹ́fìn ọmọ tuntun jòjòló náà lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ Home Academy Primary School ní agbègbè AA Koto nípínlẹ̀ náà. Bákan náà, òṣìṣẹ́ ọlọ́pàá kan náà ló sọ di mímọ̀ wípé nínú ìwádìí àwọn, wọ́n ní ìyá ọmọ náà ni ó jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ olùkọ́ni NCE eléyìí tó kalẹ̀ sí agbègbè Awanga náà ni wọ́n fẹ̀sùn kàn wípé arábìnrin náà ló gbé ọmọ rẹ̀ ọmọ tuntun jòjòló sọnù sínú igbó náà. Lákòótán, iléeṣẹ́ ọlọ́pàá ti fọwọ́ òfin gbé arábìnrin náà pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọ̀rẹ́ rẹ̀ àti àwọn akẹgbẹ́ rẹ̀, bó tilẹ̀ jẹ́ wípé ìdí tí ó ṣe gbé ọmọ náà sọnù sínú igbó kò tíì di mímọ̀ lásìkò tí ìròyìn náà jáde. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹnìkan tó ti gbà kan rí jẹ́ olùdíje dupò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Peter Obi náà ni ó ti bẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí ẹ̀rọ amúnáwá àpapọ̀ eléyìí tó bàjẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ di mímọ̀ wípé àwọn yóò fi ara àwọn jì láti dẹ́kun ìṣẹ̀lẹ̀ ìṣekúparaẹni lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹgbẹ́ àwọn olùtọ́jú aláìsàn lórílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ìkìlọ̀ ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 5.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti bẹ̀rẹ̀ ìwádìí látàrí òkú àwọn ọ̀dọ́kùnrin méjì eléyìí tí wọ́n ṣàdédé rí ní agbègbè kan nípìnlẹ̀ náà. Ọwọ́ àwọn agbófinró ọlọ́pàá ti tẹ arábìnrin kan látàrí wípé ó gbé ọmọ rẹ̀ ọmọ tuntun jòjòló sọnù. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Audio Jungle.